Dẹ̀ ní máa lo Èkó tí mo dẹ̀ ní mo lọ mọ́. Kí ló fa flagging? Elégùṣì, stop flagging. Olóhùn olóhùn tó ń tọrọ perfume lọ́wọ́ Pastor Tobi. Ok, ẹ jẹ́ ká lọ. Elégùṣì, stop flagging. I'm in Nigeria. Life in Nigeria. Fẹ́ gbé síbi kí ni máa kàǹkọ́ tẹ̀ ń sọ. Elégùṣì, stop flagging my video. Ká yẹ Elégùṣì, ká yẹ orí ẹ̀ burú. Ṣé mi wà ní àwọn tó ń fọkó rí ń dì ní? Orí ẹ̀ burú. Mo wá ń sọ̀rọ̀. Oníkọ́ lọ mú ìyá ẹ̀ wá. Ìwọ tó jẹ́ pé ẹ tó bá ní má wà Nàìjíríà yẹn ni mo ò ní dé bá. Ìwọ tó máa wà jà. UK, àwọn olórí burúkú, ṣé mo fàdíyà ni? Lórí pé ó pa ọmọ lọ́mọ. A rí orúkọ ẹ lórí petition, kí lorúkọ ẹ wá ń bẹ̀? Kí lorúkọ ẹ wá ń bẹ̀? Àìmọye ọba tó wà nígbẹ̀rígbẹ̀ Lẹ́kí, àròrúkọ wọn ń bẹ̀. Ọba Ifẹ̀, àròrúkọ ẹ ń bẹ̀. Ọba Ifẹ̀ ti di olú maintain sìn, ó maintain ilé ní ẹni. Ọba kí ló ka ọba yẹn? Ọba tiẹ̀ ti pọ̀ jù. Àwọn ọba Èkìtì, àárín bẹ̀. Ọba Ìlàjẹ, àárín bẹ̀. Daddy mi Ọbat, àárín wọn bẹ̀. Elégùṣì ẹlẹ́kẹ̀ puff-puff, ẹlẹ́gẹ̀ scotch egg. Ṣé kan tí mo sọ yẹ yín? Elégùṣì, mi tí béèrè nǹkan kan jù. Elégùṣì, sọ fún mi, onímọ̀ ń dárúkọ ẹ. Ta ni ẹ ganan, ọba kẹtàn? Ta ni ẹ tó lè dárúkọ ẹ? Àbólórí burúkú lélẹ̀ ni. À ń dárúkọ King of England, à ń dárúkọ Prime Minister, ọ̀rẹ́ mi Donald Trump, birthday mate mi, à ń dárúkọ ẹ̀. Orúkọ àwọn ọba ládéládé là ń dárúkọ, ọba àti wọn ń dárúkọ ẹ̀ lójoojúmọ́. Kí ni ẹ gan? Kí ni ẹ gan? Ta ni ẹ gan? Ta ló mọ̀ ìyá láyà ẹ tí ò bá ń ṣe Tinubu tó ní kó máa bọ̀ lé, kó máa bọ̀ lé, kó wá joyè? Ta ló mọ̀ ẹ́ rí? Àṣàlángà ẹ, ṣálángà ẹ, orí ẹ burú. Tó bá ti fún yín lóyè, oyè kékeré kan yẹn, ẹ fi pé kakò lè wọ̀ yín dì. Èmi ló ń ṣòfún lánàá yẹn o. Èmi ló Elégùṣì, èmi ló ń ṣòfún sí lánàá. Ó wá wọ red sneaker, ó fi lẹ̀kẹ̀ red sí, ó wá faṣọ kọ́wọ́. Bí ṣe máa fi gí já ilẹ̀kẹ̀ àtò sórí ìró ẹ̀yẹ̀ mọ́ púpọ̀ wọ boxers, torí màá mú gi báyìí, màá fi fàrú ẹ̀ sílẹ̀. Elégùṣì ló ń ṣakọ fún mi lánàá. Búkì àgbà lẹ́ni, Búkì àgbà lẹ́ni. All stations settled, all stations settled, all airports settled, all immigration settled. Elégùṣì, orí ẹ̀ burú, mi ráyè tiẹ̀. Èmi ló ṣakọ sí lánàá. Ibo ló lórí MITV? Ẹ bá mi pẹ́ MITV tó bá ń ṣàwọ́dù lọ́dún yìí, Àṣànà of Africa, wọ́n ní kó gbà. Àṣànà of Africa, Wùnmí ní kó gbà. Ẹ̀yin olórí méjèèjì, olórí Haúsá, olórí Ṣẹ̀kì, tẹ́ bá ti ń jáde, ẹ má máa dá sí Elégùṣì rẹ̀ jọ. Ṣáwọn chief tó ní kó wá mú mi lánàá nìyẹn? Àwọn chief tó wá tó ń bú mi nìyẹn. Wọ́n kún wọn, ikùn wọn dàbí ìgbà tó bá gbé gbà pító igbá irú sínú ikùn wọn. Ó ṣe ní kó faṣọ bàṣírí ikùn yẹn. Akíṣíkù how market, mo tẹ̀ láìka Akíṣíkù sí lólì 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 at the top. Akíṣíkù maintain ni. Mo gbọ́ tẹ́lẹ̀ náà pé wọ́n sọ pé Ṣẹ̀kí òrí lè gbàtà Akíṣíkù. Ó lé Akíṣíkù ló ń gbọ́ ọmọ fẹ́lẹ́gùṣì. Akíṣíkù dẹ̀ kọ́ ló ń gbọ́ ọmọ fẹ́lẹ́gùṣì o. Elégùṣì oúnjẹ iṣẹ́ ọmọ steady steady ni. Àbí kò yẹ yín? Elégùṣì, èmi ni wọ́n ń ṣòwò fùfú lánàá. Ẹ ó wá wọ ìró, ó ń ṣò body ẹ, skin go. Ṣé ń gbọ́ mi? Mi lè mékì ọ̀run. Èmi náà mọ̀ ẹ̀pọ̀ ọ̀run mi ò dájú, màá lọ lóru, mo ti sọ fún yín. Elégùṣì, skin goals. Ṣé ìyá tẹ̀gà ló ń ta cream fún ẹ? Skin goals. Èmi ló ń ṣíralẹ̀ fún yẹn o. Sexy ọba Elégùṣì, ó wá wọ ṣé ibo ló ń lọ tán ní kó má wọṣọ? Mò ń béèrè lọ́wọ́ ẹni, ṣáwọn chief tó fẹ́ wá pàdé mi lálágbọ̀n nìyẹn? Sórí ikú wọn máa simple man, ṣùgbọ́n apààyàn ni ẹ́. Tí n bá ti Elégùṣì báyìí, ẹ̀rín ẹ̀ máa pa mí. Ó fojú jọ simple man, ṣùgbọ́n apààyàn ni.
Èmi ló ń ṣòfò lánàá, ló wá fọwọ́ kọ̀rọ̀ ẹ̀ báyìí. Ìwọ wọ̀rọ̀ yẹn dé alágbọ̀n kí n pàdé ẹ̀ ń bẹ̀. Máa túró yẹn ń di ẹni, máa wá fi gidálẹ̀ kẹrẹ́ẹ̀dì tó wọ̀ sẹ́sẹ̀ yẹn. Elégùṣì, èmi àti òní já. Kí ló pa Mohbad ni mo béèrè lọ́wọ́ ẹ̀. Kí lorúkọ ẹ ṣe nu petition? Ẹ ní rí mi. Àfẹ́ẹ̀rí ni máa lò wọlé, àfẹ́ẹ̀rí ni máa lò jáde. Elégùṣì, stop flagging, stop flagging. Ẹ Elégùṣì, ó wá wọ lyrics lórí gángan, ló wá wọ trainers lórí aṣọ ọba. Báwo ló ṣe jọra wọn? Ó ní kó ṣù ẹ̀ dáadáa o. Bí Kújẹsì àgbà lẹ́nìí, ó sọ pé mi ọba tí mo lówó àgbà lẹ́nìí. Ó wá wọ lyrics lórí gángan. Elégùṣì, Elégùṣì, kí la gbé, kí la jù? Elégùṣì, ó lọ mount armor tank sí airport. Èmi kónkóló yìí, Elégùṣì, máa wọlé wá bẹ́ẹ̀ bí olè lóru ni. Máa wọlé báyìí, máa sọ fún ẹ pé ogun tí ò ṣe kíní kan kíní ẹ̀ ní ò pé. Ọlọ́run tí ò gbàdúrà ó mọ bó ṣe ń pè ní. Máa wọlé wá bẹ́ẹ̀ ní bí olè lóru. Èmi àti Mohbad ló máa gbà. Good morning, everybody. Gbogbo ẹ̀yin tẹ́ wá check mi nílé, mo tiẹ̀ ń sùn ní, àbúrò mi ló ń pàdé. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ check mi náà, tẹ́ ti fi call dààmú mi. My word is my bond. I told you I'm not going and I'm not going. Àwọn èèyàn bíi mẹ́rin wá sílé mi, wọ́n wá check mo yọ̀. Àwọn èèyàn ti pé mo yọ̀, ṣé wà nílé? Ṣé wọ́n wá wọlé o? Because èmi ń sùn. Bó ṣe ń kọlẹ̀kùn, ṣó wà nílé? Wọ́n wà nílé. Wọ́n ń dúpẹ́ ni. Ẹ ṣé, mo dúpẹ́. Nǹkan tí ẹ rí lára mi tí mo fi ń wùn yín, èṣù oníbàbẹ̀ jẹ́. Mo dẹ̀ ń sọ fún yín láàárọ̀ pé I will never disappoint you, and justice yẹn a máa gbà. Ẹ rí gbogbo nǹkan tí mo put at stake just for justice to prevail. We will get it. Tẹ́ bá rí mi tí mo dún ẹnu mú nǹkan báyìí, messages, your text messages, it means a lot to me. Thank you so much. God bless you. Now, TikTok àti Instagram, ẹ rí title mi láàárọ̀ yìí. Title mi sọ pé Wàsíù Àyìndé, lady kan ṣe 50th birthday ní London, wọ́n pè ní Làjọkẹ́. Ṣé ń gbọ́? Mo Wàsíù Àyìndé, Làjọkẹ́ Fashion, Mercy Aigbe and husband getting here. Gbọ́ mi, wọ́n sọ pé bàbá ṣe, wọ́n ní bàbá ṣe fídíò. The man was so down. Àwọn èèyàn ti pè mí later ni mo rí lóru. Wọ́n ní bàbá ṣe fídíò. Elégùṣì, tó o bá fẹ́ jẹ́ káyé ẹ bàjẹ́, kọ́ dà ẹ́ láàmú, fi bàbá oníbàbá sílẹ̀. Ìgbà wo ni Naija di ìlú tí ò ní empathy náà? Èèyàn lose ọmọ. Elégùṣì, ibi tí mo ti hate ẹ nìyẹn. Tó dẹ̀ máa jẹ ojú ẹ̀, wọ́n á jẹ ojú ẹ̀ pa ni. Ṣọlọ́ lórí burúkú, ọmọ àlè tí ò ń gbọ́ràn ní Elégùṣì. Sí kí bàbá Mohbad máa wá sí Alágbọ̀n, kí ni bàbá ṣe? Olórí burúkú Wùnmí, àlè Elégùṣì tó pa Mohbad, ẹ sọ pé kó máa wá sálágbọ̀n lójoojúmọ́. Every Monday ṣe lọ pé kí bàbá yẹn máa wá sálágbọ̀n. Ẹ jọ, kí ni bàbá yìí ṣe? Kí ló dé tí Nàìjà ń ṣe báyìí? Ẹ jẹ́ ẹ oppress àwọn tó jẹ́ dictators. Àwọn dàlẹ́ ní alágbára kó rọra ṣe. Ẹ wá sọ Nàìjíríà di dead zone. Kí ni bàbá yìí ṣe? Òkú ọ̀run, daddy ẹ kò ní gbà fún ẹ. Ìyá ọba, ṣe é sùn ni? Ìyá ọba, ṣé wọ́n ti gé tí yìí lọ ni? Ìyá ọba, ẹ pé Elégùṣì níbi tó ti ń gbọ́, kó fi bàbá Mohbad sílẹ̀. Bàbá Mohbad ò ṣẹ́. Ó sọ pé bàbá Mohbad ó defame character wo? Character wo ló kù fún ọba tó ń tọrọ perfume? Character wo ló kù fọba tó ń tọrọ perfume? Ọba tí ò mọ̀ wá rẹ̀, tó ń gbé ẹpọ̀n kiri, tó ń kókó bọ Wùnmí ọlọ́. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, ẹ ṣe eré. Ẹ̀yin náà bímọ. Ẹ̀rọ ọjọ́ tẹ máa sùn tẹ́ ẹ̀ ní jí mọ́. Tí Elégùṣì bá tiẹ̀ competition fún yín, ẹ tí ẹ ṣèwádìí dájú, ẹ wádìí tẹ́ni bàbá pé kọ́kọ́ nu wọn, bàbá tí ò sí bẹ́ẹ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run máa jẹ gbogbo yín níyà. Ẹ ní nísinmi. Gbogbo ẹ̀yin tẹ́ fìyà jẹ bàbá yìí, tẹ́ ní bàbá yìí lára, ẹ ní nísinmi. Kò sí bẹ́ẹ̀ ṣe lè pẹ́ láyé, ẹ ní nísinmi. Gbogbo kan tó ju bàbá yìí rí lẹ́yìn ikú Mohbad, kí Mohbad tó kú, ojú yìí máa rí lórúkọ Jésù. Àdàbí tọ́lọ́wọ́ bá sí lókè, ṣùgbọ́n tọ́lọ́wọ́ bá wà lókè, lórúkọ Jésù, ìsinmi máa jìnnà sí, ìsinmi máa jìnnà sí, ìtorí bàbá yìí ò lówó. Ṣó lè jẹ́ ọmọ Bùkọ́lá Sàràkí kẹ́ máa ṣe bẹ́ẹ̀? Ṣó lè jẹ́ ọmọ ètò lówó kẹ́ máa ṣe bẹ́ẹ̀? Bàbá ò léèyàn, ṣùgbọ́n ó lọ́lọ́run, ó dẹ̀ ní gbogbo wa. Ẹ̀ ní nísinmi. Elégùṣì, ò ní nísinmi. Gbogbo nǹkan tó ń dùn ẹ́ nínú, tó máa ń jí Báyìí tó máa ń wò, tó máa ń dùn ẹ́ nínú Elégùṣì, ó máa máa pa ẹ́ lẹ́kún ni, àfi tó bá fi bàbá yìí sílẹ̀. Gbogbo nǹkan tó ń wò láyé Elégùṣì tó máa ń pa ẹ́ lẹ́rìn, tó máa ń dùn ẹ́ nínú, ó máa máa pa ẹ́ lẹ́kún ni. Mi mọ bàbá Mohbad, mi mọ bàbá Mohbad, ṣùgbọ́n abiyamọ lèmi náà, abiyamọ ni mí. Ẹ jẹ́ ká fi ra wá sípò bàbá yìí. Ṣé bàbá yìí ló tún jẹ́ kó máa gbé? Ètí ń dààmú ẹ̀ látijọ́ yìí. Ẹgbẹ́ níjọ́ Sunday tó kọjá, ẹni kó wá Monday, the second day, ẹni kó mú pálẹ̀ wá, ẹ tún ní kó máa bọ̀ lálágbọ̀n lẹ́ni. Gbogbo ibi tí bàbá yìí ti lọ ń wá justice, ẹ block ibẹ̀, ẹ block ibẹ̀, ẹ dẹ̀ ń ṣe bíi pé kò sí Ọlọ́run. Ọlọ́run á mú yín. Tinubu, Ọlọ́run á mú ẹ. Sanwó-Olú, Ọlọ́run á mú ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí ká má rí justice, Ọlọ́run á mú yín, Ọlọ́run á jù yín lọ, Ọlọ́run á jù yín lọ. Ẹ tọ́lọ́run ò tí lè mú kó ètí dá. Elégùṣì, fi bàbá Mohbad sílẹ̀. Bàbá Mohbad wá ó wá competition, sọ pé bàbá Mohbad ó defame character. Ó tún ní character mọ́ bó ṣe wù kó kéré mọ́. Gbogbo ibi tó ti ń gba ìyẹn Elégùṣì, táyé bá ń jí ayé, tọ́run bá ń jí ọ̀run, ó máa máa tẹ́ ń bẹ̀ ni, ó máa máa tẹ́ ń bẹ̀ ni. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ló mọ́mọ́ rí odó tó ń kàn yá ẹ̀. Elégùṣì, ṣiṣẹ́ ṣiṣẹ́ máa mú ẹ̀ wá máa ṣiṣẹ́ kiri ni. Ó tún níyì mọ́ gbogbo ọwọ́ ara ẹ̀ àtijọ́ tó ti. Sleepless nights. I cannot just be coming out to tell you how I feel every day. Àná tí mo tún gbọ́ pé bàbá yẹn ń lọ sí Alágbọ̀nlé ni, ó banú mi jẹ́ ni. Kí ló dé? Ẹ̀dẹ̀ ń ṣèkà, ẹ̀dẹ̀ tún fi wọ̀n wá lójú. Ọ̀run á jẹ yín yà. Wùmí, Wùmí, bí Mohbad ṣe ṣọ́kú máwọn òbí ẹ̀ lójú, bí Liam ṣe máa ṣọ́kú mọ́ ẹ lójú nìyẹn. Ò ní jèrè Liam. Ó máa káwọ́ ojú ẹ̀mí ẹ̀ báyìí. Liam máa fò ṣọ́lẹ̀ kú lójú ẹ̀ ni. Gbogbo nǹkan tó fún ojú Mohbad rí láyé, Wùmí, gbogbo ẹ̀ lójú Liam máa rí kó tó kúrò láyé. Olórí burúkú kankan tó bá sọ pé mo ṣépè fún ọmọ ẹ ní ṣe oríire. Àkọ́bí yín máa ṣọ́kú, àbígbẹ́ yín máa ṣọ́kú. Ọmọ òjú ọmọ lọ. Ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀. Tí bàbá bá dé, màá wá ṣe full video. Full video, video Mohbad kan mo wá ṣe láàárọ̀ yìí.